Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Oòduà dìde, ọmọ Oòduà dìde, tí wà tó bá ipò ẹ̀tọ́. Ìwọ ni èèwọ̀ ìmọ́lẹ̀ ìmọ̀ adúláwọ̀ gbogbo àdúrà. Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, Oòduà gbè wá o.
Ẹ jọ̀ọ́, ẹ bá jẹ́ ká fi campaign tiwa ṣe bí tàwọn tó kọ orin. Iṣẹ́ làwa fẹ́ ṣe. Ṣe la fẹ́ kó àwọn eré boys kúrò ní títì ká fún ọ níṣẹ́. Bá a ti máa ṣe la fẹ́ sọ fún yín. Eléyìí ò ṣe pé ká wá kọrin ká máa fún yín tọ́rọ́ kọ́bọ̀. Ẹ jẹ́ fi ẹtí sílẹ̀. Ọ̀rọ̀ Òbí ò sọ̀rọ̀ Òbí lẹ̀ ń dìbò fún o. Ẹ fẹ́ sílẹ̀ kẹ́ gbọ́ mi o. Mo sọ níbì kan pé tẹ́ ẹ̀ bá dìbò f'Òbí, mo ń sọ ní gbangba pé if Obi does not come in as the president, forget Nigeria. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi ṣe ta láriwo, ẹ má fi ṣe ta láriwo, ẹ dúró. The northern elders now say, "I want to impose Obi on them." No, they want to impose a northerner on us. And we say no. Àwọn tó dẹ̀ sọ pé àwọn ló kàn láàrin òun àti Buhari nìyẹn. Ẹ fetílẹ̀, ẹ fetílẹ̀, ẹ fetílẹ̀. Èmi ló kàn, kò sọ wípé Yorùbá ló kàn. Ẹ fetílẹ̀. Èmi ló kàn, ó jàre o. Ọ̀rọ̀ àárín òun àti Buhari nìyẹn. Pé tí Buhari bá gbélẹ̀, àgbè fóun. Ẹ wà mẹ́gbàá tó sọ bẹ́ẹ̀. Ẹ fetílẹ̀ torí ẹ má jẹ́ kọ́kọ́ máa sọ̀rọ̀ kan. Ẹ má ṣe wá sọ̀rọ̀ má gbèsè. Ọ̀rọ̀ tí ènìyàn wọ́n dẹ̀ ní mo lọ sí ibì kan lánàá. Wọ́n ní èmi ọ̀dàlẹ̀ Yorùbá. Ẹni tó bá sọ yẹn, ó yẹ kó kúrò. Ẹ dúró. Gbangba mo fẹ́ sọ yìí. Ẹni tó sọ ní ìbẹ̀rù lánàá tó bá wà níbí, tó bá mọ̀ gbọ́ tá a ti ń jà fúnlẹ̀ Yorùbá, tó bá ti bí bàbá ẹ̀ ń gbà yẹn, á jẹ́ kó sì yan ọmọ yẹn. Ọ̀rọ̀ Yorùbá àti Haúsá àti Ìgbò kọ́ lélẹ́yìí. Ọ̀rọ̀ Yorùbá àti pé kí ni a ṣe máa mú Nàìjíríà dúró. Nàìjíríà dúró lórí ìgbà mẹ́ta: Ìgbò, Yorùbá àtàwọn Haúsá. Àjẹsẹ̀ ìtàtì pé bàbá máa gbé pọ̀, nǹkan tó bá pa wá pọ̀ yàtọ̀ sí ìjọba òmìnira ti state kọ̀ọ̀kan, a máa máa pín ní. Ẹ má jẹ́ kó dà yín lóru dúró. Bá a jẹ́ ti bẹ̀rẹ̀ sí ní pín, Yorùbá ti pín tiẹ̀ nígbà tí Ọbásanjọ́ wọlé. Gbàtí Ọbásanjọ́ lọ, Yar'Adua wọlé. Gbàtí Yar'Adua lọ, Jonathan wọlé. Ó tún wá padà sílẹ̀ àríwá, Buhari wọlé. Tó tún wá padà sílẹ̀ South. Ṣáwá tá a ti jẹ́ ló yẹ ká tún jẹ́ nígbà tá a kì í ṣe alájẹjù. Ìyè díẹ̀ ní tó wọ́n gbé fún wa, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Yorùbá yìí jẹ́ tiẹ̀. Àwa ò ń jẹ nǹkan ní nǹkan mọ́ tiwa. Tó bá dẹ̀ ni wọ́n dalẹ̀ Tinubu.
Ọ̀ṣọ́bà, Adébáyọ̀, gbogbo ọmọ Yorùbá tó wà ní APC tó ọ̀fẹ́ kí gbogbo ilẹ̀ túrò náà wà ń bẹ̀. Kò sí àwọn Ìgbò ní ẹgbẹ́ wọn ni, kò sí Ìgbò ní PDP, kò sí Ìgbò ní APC. Nígbà tí Yorùbá ti ṣe, tí South South ti ṣe, ṣáwọn Ìgbò sí ní South South, ní South ni? Ìdí abájọ nìyẹn. Tẹ́ bá tó bá ń sọ̀rọ̀, tẹ́ máa fún wọn lésì, èsì tí wọ́n nìyẹn. Ọ̀rọ̀ tòbí mo fẹ́ kàyé yìí o. Tẹ́ ẹ̀ bá bọ́nú ìyá ti kú, tẹ́ ẹ̀ bá bọ́nú ìyá bàbá sọ pé eléyìí ò ń ṣe pé kó wá gbé councillor lé lọ́wọ́, kó wá gbé House of Rep lé lọ́wọ́, kẹ́ tún wọlé tó kẹ́ máa dájọ́ fún wọn. Òbí nìyẹn ti pín. Ìyẹn ló ṣe wá báyìí, ọwọ́ yín ló wà o, kò kàn bí o kò kọ́ àwa o. Ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, àánú ẹ̀ ṣe mí. Èmi ò sí lẹ́yìn bàbá fìyà jẹ Nàìjíríà mọ́, ṣùgbọ́n ọmọ yín jáde kò ríṣẹ́ ṣe nílẹ̀ Nàìjíríà. Èyí ṣe òbí jáde ọ̀nà òbí Ọ̀yọ́ mandate design lọ́dún mẹ́rin mẹ́rin kó máa fún yín lówó. Èyí kọ́ iná ò gbọ́dọ̀ ṣe ìdìbò. Àwọn ọmọ yín kọ́, àwọn ọmọ yín tó wà yìí kó yẹ kó wà léèwé, òun náà ṣe àgbẹ̀ kiri. Ẹ̀yin bàbá tó yẹ kẹ́ wà níṣẹ́, ẹ̀yin ṣe àgbẹ̀ kiri.
Hello, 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 hello.
Ó dọ̀wọ́ yìí o. Tẹ́ ẹ bá jẹ́ kí ìbò yìí kó dín, mo wá fẹ́ bẹ̀ yín. Ẹ má jẹ́ kí
Oga, why? Why they block us at the back?
Ọjọ́ ìdìbò, ọjọ́ ìdìbò, ẹ̀rí kẹ́ ẹ lọ dìbò yín.
You are blocking us. I said you are blocking us.
Mo dẹ̀ fẹ́ fi àkọọ́lẹ̀ sílẹ̀ o. Wọn ò ní lọ lẹ́rọ̀ o. Tá a bá dìbò tán, tó bá ṣe màgòmágó, ẹ dúró pin. Wọn ò gbọ́dọ̀ ṣe Babangida fún àìdí o. Àwa ò ní gbà o, ẹ ò ní gbà o. Tẹ́ ẹ bá tẹ̀tí ló yá, ẹ máa jáde lẹ̀, a máa resist you. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.